Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Àwa obìnrin, mo ti sọ kinní yìí rí, mo dẹ̀ tún fẹ́ tún sọ, torí àwọn kan sì ń ṣe àṣìṣe yẹn, ó dẹ̀ ń affect wọn negatively. Tí ẹ bá rí mi wípé mo wá sọ nǹkan kan, kẹ́ mọ̀ wípé mo tún wá rán àwọn èèyàn létí, bóyá mo réyàn tó ti fall victim, mo tún padà mú wá. Nǹkan tí mo fẹ́ sọ náà ni wípé ẹ̀yin obìnrin, ẹ má máa sọ, ẹ má máa discuss nípa past relationship yín pẹ̀lú ẹni tí ẹ bá ṣẹ̀ rí. Pàápàá tí ó bá jẹ́ àwọn experience tẹ́ ẹ rí ní ara ẹni tẹ́ ẹ ti fẹ́ rí, bóyá irú àwọn experience rí abẹ́ni tẹ́ ti bímọ fún rí, bóyá experience bí i pé bóyá wọ́n gbá yín, pé bóyá ó gbé yín dá bí alágbèdá, bíi pé ó nà yín, bíi pé bóyá kò respect yín, ẹ má máa sábà máa sọ fún ẹni tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń fẹ́. Ẹ máa ń rò pé bóyá tẹ́ bá sọ fún ẹni tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń fẹ́, ẹ máa ń sọ fún pé bóyá kó lè má wúrú wà yẹn sí yín, àbí kẹ́ lè mọ̀ pé bóyá òun náà ò nírú wà burúkú yẹn lọ́wọ́. But ẹni tó bá ṣẹ̀ ń fẹ́ gan, tó bá jẹ́ olè, tó dẹ̀ wá sọ fún pé ẹni tó filẹ̀ já ẹ lólè, òun náà ò ní sọ fún ẹ pé ó lè lòun. Ṣorí the moment tó bá ti sọ wípé ẹni tó filẹ̀ ó já ẹ lólè, pé ó gbẹrù lórí ẹ, o ti open ara ẹ fún ẹni tó ṣẹ̀ ń fẹ́ wípé o ti welcome ẹ láti já ẹ lólè again. O ti ń sọ fún, o ti open vulnerability ẹ fún, o ti welcome ẹ láti lè já ẹ lólè, o ti welcome ẹ láti sọ fún pé à o ti ẹ̀ ní nǹkan tó lè jà lólè lọ́wọ́. The moment tó bá ti jẹ́ kí ẹni tó ń fẹ́ lọ́wọ́ mọ̀ wípé ẹni tó filẹ̀ já ẹ lólè, àbí ó cheat ẹ nípa owó, àbó gbẹrù lórí ẹ, ẹni tó ń sọ fún náà máa padà sì já ẹ lólè, nítorí pé o ti jẹ́ kó mọ̀ wípé nǹkan wà lọ́wọ́ ẹ tó lè jalè, tó lè jà lólè. Ṣùgbọ́n ọ̀nà tó máa fi jà ẹ́ lólè, tó bá jẹ́ pé ìyẹn jà ẹ́ lólè, ó gbé lọ ni, ọ̀nà tí ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ máa fi jà ẹ́ lólè á worse ju ọ̀nà tí ẹni tó kọ́kọ́ fẹ́ ẹ tó jà ẹ́ lólè á worse jù yẹn lọ. O mọ reason? Torí pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́, tó ti sọ fún pé ẹni tó ń bọ̀ lọ́dẹ̀ ó ti jà ẹ́ lólè, ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ á farabalẹ̀ jà ẹ́ lólè, á jẹ́ ẹ́ lólè níbi tí ó yẹ pé kò ti ní sí àtúnṣe. A máa jẹ́ ní olè ojoojúmọ́, ò dẹ̀ nímọ̀ pé ó ń jà ẹ́ lólè, torí pé kò ní fẹ́ kó get òun bó o ṣe get alákọ̀ọ́kọ́. Má gbàgbé pé tó bá ti sọ fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ pé ẹ Lẹ́kan jà mí lólè, ẹ Lẹ́kan gbẹrù lórí mi, wàá sọ bó ṣe ṣẹlẹ̀ fún. Tó bá ti lè sọ bó ṣe ṣẹlẹ̀ fún báyìí, òun máa lo another tactics, another strategy lòun máa ló máa ló máa ló máa ṣe fún ẹ, tó jẹ́ wípé ò ní mọ̀, ò tiẹ̀ ní fúnra. Lẹ́kan tiẹ̀ sì fún ẹ lára, ó tètè mọ̀. Eléyìí ò ní mọ̀, torí kò ní lo ọ̀nà tí Lẹ́kan lò, torí ó ti sọ̀nà tí Lẹ́kan lò fún. So kò ní lo ọ̀nà tí Lẹ́kan lò láti jẹ́ lólè bọ̀, torí pé o ti sọ fún pé Lẹ́kan jẹ́ lólè yẹn, gbàgbé, òun náà máa jà ẹ́ lólè, torí o ti jẹ́ kó mọ̀ wípé nǹkan wà lọ́wọ́ ẹ̀ tán lè jà lólè. Tó bá sọ wípé Lẹ́kan nà ẹ́, ó nà ẹ́, tó wá sọ fún ẹni tó ṣẹ̀ ń fẹ́ pé Lẹ́kan yẹn máa nà mí ibi tí mo ti ń bọ̀, Lẹ́kan tó sórí, ó sọ fún Gbénga tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ pé Lẹ́kan nà ẹ́, ó pẹ̀lú nǹkan tó ṣe fílẹ̀. Gbénga ò ní nà ẹ́. Tó bá ṣe nǹkan tí ò dáa, Gbénga ò ní nà ẹ́, bọ̀ nǹkan tí Gbénga máa máa ṣe fún ẹ á ju nínà lọ. Tó bá wá ń sunkún lórí ẹ̀, á wá máa rán ẹ létí pé àwọn ṣáà better, ṣèbí Lẹ́kan máa ń nà ẹ́, òun ò ṣáà nà ẹ́. Ṣùgbọ́n Lẹ́kan tó nà ẹ́ yẹn gan, ó better Gbénga tí ò nà ẹ́, nítorí pé Lẹ́kan tó nà ẹ́ yẹn, tó bá ti nà ẹ́, tó ti dùn ẹ́, wá fọwọ́ ra, wàá gbàgbé ẹ̀. Bọ̀ sórí Gbénga tí ò nà ẹ́ yẹn, látàrí wípé òun náà fẹ́ kó record ẹ̀ sílẹ̀ fóun, wípé látàrí wípé òun náà fẹ́ kó record ẹ̀ sílẹ̀ fóun wípé bó ṣe record fún Lẹ́kan pé Lẹ́kan nà ẹ́, so Gbénga tí ò nà ẹ́ yẹn kò ní fẹ́ kó record sílẹ̀ pé òun náà nà ẹ́. But bó ṣe máa máa nà ẹ́ á worse ju nǹkan tí Lẹ́kan ṣe fún ẹ lọ. Kò dẹ̀ ní fọwọ́ kàn ẹ́, ṣùgbọ́n á máa nà ẹ́ emotionally, á máa nà ẹ́ psychologically, kò ní fi ọwọ́ kàn ẹ́ rárá. Tó bá dẹ̀ ṣe ń nà ẹ́, tó bá ń complain, á wá máa rán ẹ létí pé ṣèbí Lẹ́kan òtí òun ṣàtì ẹ̀ṣì better, òun ò ṣáà nà ẹ́, ṣèbí Lẹ́kan máa ń nà ẹ́ ni, òun ò nà ẹ́. Lóòótọ́ náà kò dẹ̀ nà ẹ́, ṣùgbọ́n ìnà tóun fi ń nà ẹ́ ó ju ti Lẹ́kan lọ. So tó bá bọ̀ ní ọ̀dọ̀ Lẹ́kan, tó wá ń sọ fún Gbénga pé Lẹ́kan tí mo filẹ̀ máa ń nà mí, Lẹ́kan tí mo filẹ̀ ó lè ní. O ti ń sọ àwọn ibi tí Gbénga máa fi jí ẹ́ ní jàǹbá. Tó bá ti jẹ́ kí Gbénga mọ̀ pé ọ̀dọ́ Lẹ́kan tó o filẹ̀ tó ti ń bọ̀, ó jà ẹ́ lólè, gbà bẹ́ẹ̀, tó dẹ̀ ti sọ wéè tí Gbénga tí Lẹ́kan fi jà ẹ́ lólè, Gbénga náà máa padà jà ẹ́ lólè, ṣùgbọ́n kò ní lu ọ̀nà tí Lẹ́kan fi jà ẹ́ lólè. Tó bá sọ fún Gbénga wípé Lẹ́kan nà ẹ́, ó máa nà ẹ́, Gbénga náà máa padà lù ẹ́, ṣùgbọ́n kò ní fu ẹwọ́ lù ẹ́. Á lù ẹ́ emotionally, á lù ẹ́ psychologically, á wá máa rán ẹ létí wípé òun ò ṣáà fọwọ́ kọ ẹ bí Lẹ́kan ló máa ń lù ẹ́, òun ò lù ẹ́ lóòótọ́ náà, kò dẹ̀ lù ẹ́, ṣùgbọ́n pain tó máa máa feel ó ju pain tó ń feel nígbà tó wà lọ́dọ̀ Lẹ́kan tó ń lù ẹ́ lọ, because láti ilẹ̀ ló ti gbé ara ẹ lé Gbénga lọ́wọ́ látàrí ẹnu ẹ tí ò lè dákẹ́. Àwọn nǹkan tí èèyàn máa ń carry over lọ sọ́dọ̀ ẹni téèyàn ṣe ń fẹ́, àwọn nǹkan tó bá wà pleasant láti gbọ́ tó nítòun ṣe fún ẹ, àbí àwọn common ìwà tí ọkùnrin ní tó common bí ó máa ń gbóbìnrin, àwọn ìwà tó common tí ọkùnrin ní ló lè máa discuss pẹ̀lú ẹni tó bá ṣẹ̀ ní wípé ẹ ẹ ẹ ibi tó ti ń bọ̀ pé wọ́n ṣe fún ẹ. Tó bá ń discuss pẹ̀lú ẹni tó ṣẹ̀ fẹ́ pé ẹ lágbájá nà ẹ, ọ̀dọ́ Lẹ́kan tó ti ń bọ̀ ó nà ẹ, ó gbẹrù lórí ẹ, ó ń ṣépè fún ẹ, sórí Gbénga, ìjọkọjọkọ tó bá ṣọ́ra, Gbénga máa ṣọ́ ẹ, á máa wo ìwà tó bá wù. Tó bá máa gbélé ẹ báyìí, á kàn sọ fún ẹ pé kò lè jọun lójú fún ẹ, bóyá nítorí bóyá àwọn ìwà tó ń wù náà rèé tí Lẹ́kan ṣe ń nà ẹ. Meanwhile, nígbà tí wọ́n ń sọ fún, a máa bá ẹ kẹ́dùn pé olùsí nílé kan ó dẹ̀ ń nà ẹ o, ṣùgbọ́n ó sì ń padà bọ̀ wá fi bú ẹ pé no wonder, ìwà tó ń wù rèé tí Lẹ́kan fi ń nà ẹ. Ṣùgbọ́n tó o bá sọ fún pé Lẹ́kan nà ẹ, o ò ní sọ nǹkan tó kọ̀ sí pé Lẹ́kan ṣe nà ẹ. Tó bá tiẹ̀ wá wùwà tí ò dá sí Gbénga, Gbénga ò ní rí ọ̀rọ̀ Lẹ́kan bú ẹ. Mo kàn lo Lẹ́kan àti Gbénga for example ni. So àwọn nǹkan bíi pé ẹ ó nà ẹ, ọkọ nà ẹ kó tó kúrò nílé, tó bá lọ́kọ nà ẹ ló fi filẹ̀, ọkùnrin tó ń lọ báyà máa ṣọ́ ìwà ẹ̀, á máa wo ìwà tó ń wù. Tó bá lọ kásẹ̀ kẹ̀rẹ̀kẹ́rẹ́ alábàjọ tọkọ ẹ, ọkọ ò ṣe nínà ẹ pẹ̀lú wà ẹ̀. Tó bá ní ó gbẹrù lórí ẹ, ibi tó ń lọ náà, ó máa padà, ó ti open ara ẹ fún pé wà vulnerable, ó ti open ara ẹ fún pé o ní ẹrù tí wọ́n lè gbà. Tó bá sọ fún Gbénga pé Lẹ́kan gbẹrù lórí ẹ, Lẹ́kan já ẹ lólè, ó ti open ara ẹ fún Gbénga pé o ní olè tí wọ́n lè jà, ó dẹ̀ lẹ́rù tí wọ́n lè gbà. Òun náà máa wọ́nà tó máa fi jà ẹ lólè, ó máa wọ́nà tó máa fi gbẹrù lórí ẹ bẹ́ẹ̀. Kò ní lo ways tí Lẹ́kan lò fún ẹ. But tí gbogbo nǹkan tó bá ti sọ nípa ex ẹ tó bad fún ẹni tó ṣẹ̀ ń fẹ́, mọ̀ wípé o ti open, ìwọ fúnra rẹ ló open cankerworm, ìwọ dẹ̀ fúnra rẹ ló máa face ẹ̀ tó bá ṣẹlẹ̀, because ẹni tó sọ fún á keep ẹ̀ sọ́wọ́, ó sì máa lò ó fún ẹ. But tactics tó máa tó bá jẹ́ lólè mi tó ti ń bọ̀ tó sọ fún, ó sì máa jẹ́ lólè, but o ò ní mọ̀. Ṣé wàá rí olè tó máa jẹ́ yẹn, á dent ẹ ju ibi tó ti ń bọ̀ lọ, torí ìwọ ló open ara ẹ̀ fún. Tó bá sọ pé wọ́n nà ẹ́ níbi tó ti ń bọ̀, òun náà sì máa nà ẹ́. Tó bá jẹ́ pé igi náà fi nà ẹ́ níbi tó ti ń bọ̀, pọ́npọ́ lòun máa fi lù ẹ́ lórí. O ò ní rí physical pọ́npọ́, but wàá máa rí pọ́npọ́ yẹn emotionally, wàá máa rí pọ́npọ́ yẹn psychologically, wàá máa rí pọ́npọ́ yẹn ní gbogbo ara ẹ̀. O lè má rí physical pọ́npọ́ pọ́n fi ń lù ẹ́ lórí, but orí a máa lù gbain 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 fún nǹkan tí ọkùnrin yẹn máa ṣe fún ẹ ni. So àwọn ọ̀rọ̀ kan wà tí wọn kì í sọ fún ọkùnrin. Tó bá ń sọ fọkùnrin, tó bá ń sọ fún Gbénga pé Lẹ́kan máa ń dú ẹ pàpàpà ni, Gbénga náà máa fi okó lé afẹ́ máa dú ẹ lẹ́ẹ̀mẹrin lójúmọ́. Tó bá ti refuse, a ní bóyá bó ṣe ń refuse fún Lẹ́kan nìyẹn tó fi sọ pé ó ń dú ẹ pàpàpà. So ẹ jẹ́ ká ṣọ́ ẹnu wa. Àwọn nǹkan tí ó bá ti yàtọ̀ sí àwọn nǹkan tó common tọkùnrin máa ń ṣe, àbí àwọn pleasant stories nípa ex wa ní kẹ́ jẹ́ ká máa sọ fún ẹni tá a bá ṣẹ̀ fẹ́. Ẹ má jẹ́ ká rò pé tá a bá bẹ ẹni tá a ṣẹ̀ ń fẹ́ jẹ́ fún ẹ, tá a bá bẹ ẹni tá a ti fẹ́ rí jẹ́ fún ẹni tá a ṣẹ̀ ń fẹ́, a fi ń wá ojú rẹ̀. No, à ń store nǹkan tí ó máa ṣe fún wa, bó ṣe máa deal pẹ̀lú wa later, à ń store ẹ̀ sínú archive fún òun ni. Ó sì máa lọ mú jáde nínú archive láti fi deal pẹ̀lú wa. So kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń sọ. Then ìyẹn bọ́ tìta ojókòó. Ẹ̀yin obìnrin míì, honestly, tí ó da kọkùnrin yín yàlè, Torí tọkùnrin yín ò bá yàlè, ọpọlọ yín ò kí ń reset. Ìgbà míì tí obìnrin bá rí competition, ó máa ń reset ọpọlọ ẹ̀. Honestly, ó dáa kí àwọn obìnrin, ọkùnrin kankan kan máa yan àlè ní àwọn tí ọpọlọ ìyàwó wọn tí ó tó nídìí kí wọ́n reset ẹ̀, kán reboot ẹ̀. So torí àlè yíyàn fún àwọn ọkùnrin míì, ó máa ń reboot ọpọlọ obìnrin wọn, ó máa ń reset ọpọlọ obìnrin wọn, torí ọpọlọ ẹlòmíì, virus ti wọ̀ ọ́. Ọpọlọ obìnrin míì ó ti gbé virus. Honestly, ọpọlọ obìnrin míì ó ní the factory reset. So tí ọkọ wọn bá ń fi ìyà àlè tó fi ń spite wọn, tó ń fi àlè tó fi ń fìtìnà tì wọn, ó máa ń reboot ọpọlọ obìnrin míì, ó dẹ̀ máa ń reset ọpọlọ obìnrin míì. Ó máa ń lé virus obìnrin, ọpọlọ obìnrin míì, ó máa ń lé síta. Àwọn ọkùnrin míì, wọ́n really need láti yan àlè láti reset ọpọlọ obìnrin wọn, torí àwọn obìnrin míì, ayọ̀ ayọ̀jù, ayọ̀ ọ̀pọ̀rọ̀ máa fi ń ba ayé wọn jẹ́, tí wọ́n máa ń sọ ọkọ di igbá àkólẹ̀, wọ́n máa ń push ọkọ around. So wọ́n need ọkùnrin, obìnrin míì tó máa handle ọkọ wọn, tó máa treat ọkọ wọn bíi king. Tó bá ti pọ́kàn yẹn ti fẹ́ bọ́ lọ́wọ́ wọn báyìí, ọpọlọ wọn á reset, virus orí wọn á kúrò, factory reset á setting, then ọkọ wọn, ọpọlọ wọn á reboot. Yeah, honestly, àwọn ọkùnrin míì need ẹ̀. So ẹ̀yin obìnrin tí ọpọlọ yín ò tí ì reset, tí virus ti wọ ọpọlọ yín, ọkọ yín need láti gbé àlè láti reset ẹ̀, láti reboot brain yín kó lè set dáadáa. Ẹ̀yin obìnrin náà tẹnu yín ò kì í bò, jẹ́ pé gbogbo nǹkan tó bá jẹ́ negative lẹ máa ń sọ fún ọkọ tẹ̀sẹ̀ ní, ẹ múra sí i àbí kẹ́ lọ jáwọ́. Tẹ́ ẹ bá múra sí ẹ rérè. Tẹ́ ẹ bá múra sí, tẹ́ bá jáwọ́, ó dáa fún yín. Tẹ́ ẹ bá dẹ̀ jáwọ́, èrè ń bẹ. Ire o, ó dàbọ̀.